Lásìkò tí ọmọ ilẹ̀ South Africa yìí fẹ́ gbé oògùn olóró lọ sókè òkun ni wọ́n mú un. Ọwọ́ àjọ tó ń gbógun ti gbígbé, títà àti ìlòkulò oògùn olóró lórílẹ̀‐èdè yìí, National Drug Law Enforcement Agency, NDLEA, ti tẹ ọkùnrin ẹni ọdún 29 kan tó jẹ́ ọmọ bíbí orílẹ̀‐èdè South Africa, Erasmus Jean Pierre, ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe nílùú Àbújá lásìkò tó fẹ́ wọ ọkọ̀ òfurufú lọ sí apá àríwá orílẹ̀‐èdè àgbáyé. Aláròye gbọ́ pé lásìkò tọkùnrin náà fẹ́ wọkọ̀ òfurufú kọjá lọ sílùú Addis Ababa lórílẹ̀‐èdè Ethiopia lọ́wọ́ bá lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kẹjọ ọdún yìí, nígbà tí wọ́n ń yẹ ẹrù gbogbo àwọn èrò tó fẹ́ wọkọ̀ tí wọ́n pè ní ET 404 náà wò. Agbẹnusọ àjọ NDLEA, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, tó fọ̀rọ̀ náà síta lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 27 oṣù yìí sọ pé fọ́fọ́ ní báàgì rẹ̀ kan kún fún oògùn olóró kan tí wọ́n ń pè ní methamphetamine tí ìwọ̀n rẹ̀ jẹ́ kílò 2 lé díẹ̀, 2.6 kilogram, kọ́wọ́ tó bá a. Ó tẹ̀síwájú pé ńṣe ló sín kinní funfun lúbúlúbú bíi èlùbọ́ náà sínú àwọn báàgì rẹ̀, tó sì tún jọ pé iléeṣẹ́ kan ló sì ìlí rẹ̀ pa fún un láti gbé sọdá sọ́hùn-ún. Babafẹ́mi ní ìwádìí wa fi hàn pé Abidjan lórílẹ̀‐èdè Côte d'Ivoire ló gbà wọ ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 19 oṣù yìí. Ó sì wọ ìlú Àbújá lọ́jọ́ Tísídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù yìí, níbi tó ti wá gbé báàgì tó kún fún oògùn olóró náà láti gbé sọdá sí òkè òkun kọ́wọ́ tó bá a ní pápákọ̀ òfurufú Àbújá ní ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ yìí. Ó kádìí ọ̀rọ̀ rẹ̀ pé ìwádìí sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ọkùnrin náà, àti pé ní kété tí ìwádìí bá parí ni wọ́n yóò fojú rẹ̀ bá ilé ẹjọ́. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.